Ìbànújẹ́ ló jẹ́ if care is not taken nílùú Nàìjíríà. Ọlọ́run má jẹ́ kó jẹ́ pé ẹ kàn máa rìn lọ lójú títì, ẹ kàn máa máa rí òkú nínú ilé. Àwọn èèyàn wọ́n á ti sùn, wọ́n á láwọn jí lọ́jọ́ kejì, òkú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé ẹ rí ní fídíò tí mo fẹ́ fi hàn yín tó tẹ̀lé ẹ wo fọ́nrán yìí. Ẹ jọ, ohun tí ẹ̀ ń jẹ, ẹ ṣọ́ra fún nǹkan tí ẹ̀ ń jẹ, tí ẹ̀ ń consume sínú yín. Ó ṣe pàtàkì láti jẹ́ ká ṣọ́ra fún. Ẹ ṣọ́ra o. Lórílẹ̀‐èdè Nàìjíríà ní pàápàá ẹ̀yin Yorùbá, ẹ bá mi fi fídíò yìí ránṣẹ́ sí each and everybody tẹ́ bá mọ̀ pé ó jẹ́ even tó jọ̀tá yín, ẹ fi ránṣẹ́ sí wọn pé kán ṣọ́ra sí nǹkan tí wọ́n máa rà, tí wọ́n máa máa jẹ. Tó bá jẹ́ mi gan ni, ẹ mọ̀ nǹkan tí màá ṣe. Èyí tó jẹ́ ìlú òyìnbó yìí, ẹ wò, ẹ jẹ́ kí n fi kíní kan hàn yín bí báyìí. Ẹ wò kí mo lọ ra ata, tòmátì, tomatoes nìyẹn. Ẹ wò bí tí mo gbìn sí. Nítorí pé ní Washington State lọ́dọ̀ mi bí báyìí, àti gbin nǹkan kò rọrùn. But ilẹ̀ ilé, ẹ wo ilẹ̀ iyẹ̀pẹ̀, iyẹ̀pẹ̀ tí mo rà tó jẹ́ wípé lẹ́yìnkùlé mi ní church lóńdó, tí n bá fẹ́ gbin nǹkan, ọ̀fẹ́ ni. Ẹ̀yin ẹ wo ilẹ̀ tí mo lọ rà. Ó ní mo ra ẹyọ kan ilé yìí ní is $11. Ó ní kíní, ẹ ṣírò 11 times 600, 600 times 11, ẹ ṣírò ẹ̀. Mo ra eléyìí àti eléyìí. Màá wá ra ike yìí sí, màá máa bomi nítorí pé mo fẹ́ jẹ nǹkan tí mo fọwọ́ ara mi gbìn. Àwọn kan tó wà ní East Coast tí wọ́n tiẹ̀ tún ṣe kíni, ó tún rọrùn ju tọ̀dọ̀ mi lọ. So nípa bẹ́ẹ̀ nǹkan, ẹ gbìyànjú ọmọdé àti àgbàlagbà, ohun tí wọ́n máa jẹ ká máa gbìn fún ara wọn.
Okay. Hello, everybody. We've heard about this rubber rice, plastic rice, I mean potato rice, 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 rice. And then we also bought this rice and we decided to experiment to see what kind of rice we are consuming. So then we bought our rice and then we decided to test it just like everybody does. So you take a sample and then you try to squeeze it together. Not so hard, but just squeeze it together.
It looked like normal rice on the onset, but
You can't just believe this. This is unbelievable. This is unbelievable. Just look at this. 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 Look at this.
And again.
And again, again. You see. So Please.
Okay. So we urging everybody to stay away from eating rice because most of the rice we're consuming is just so bad with plastic content or rubber content. These days, when you go to the hospitals, there are longer queues with so many people getting sick here and there. It is all because of what we consume. FDA, Food and Drugs Board Authority, please, you have to be up and doing. Be up and doing. Do your work well. You're killing innocent Ghanaians. We can't keep on with this. Most of the rice imported into the country are plastic. Please, please be up to the game. And then people, don't eat rice outside. Don't buy rice outside. Make sure you eat your local Ghanaian dishes. They are good.
And
You can get local rice, brown rice, and you're good to go.
Exactly. I think I also urge general public to go for local rice so that you prevent some of these things. Thank you very much. Please help to spread this out.
Ẹ̀hẹ́n, ṣé ti rí o? Ẹ máa wo ọmọkùnrin yìí nínú fọ́nrán tí mo ṣe síwájú. Èmi gbin nǹkan tí mò ń jẹ, èmi tí mo wà ń lo òyìnbó. Mélòó mélòó ìwọ tó wà níbikíbi tó bá wà? Kò sí ní tí ò ṣe é ṣe. Ẹ má sọ bẹ́ẹ̀ nípa pé ká gbin oúnjẹ fún ara ẹni. Ẹ wo ọmọkùnrin, nylon ọ̀rá òun ló ń kó sínú mọ́ṣíìnì yẹn. Ẹ máa wòran o, ó ń kó nylon sínú rẹ̀. Iṣẹ́ tí àwọn ṣíńkò, iṣẹ́ ibi tán ṣe ni. Ẹ wò ó, wá kó sínú. Tó bá ti kó sínú ẹ̀, yóò máa lọ. Ẹ́ńjìnì yẹn ti gbóná kọjá. Ha ó, ẹ rí nylon yẹn ló ń lọ, tó ń lọ yẹn, ó ń lọ, ó ń lọ, á wá gé. Nígbà tó bá gé, wọ́n wá transfer ẹ̀ sí ibi báyìí tẹ̀ ń wò yìí. Ẹ máa wòran, ṣe rí Nylon yẹn ló di bọ̀rọ̀ gidi tó dàbí igá yẹn o. Níbo ló ń lọ? Ó wá padà lọ sí another process. Nylon yẹn wá ń gé ní tínrín tínrín tínrín. Ẹ̀rí, òun ló domi síbẹ̀ yẹn o. Nylon yẹn ló dàbí omi yẹn tó dàbí ìgbà tí ẹ̀rí ọ̀rá ń yọ díẹ̀díẹ̀, ó ń yọ díẹ̀díẹ̀. So á yọ síbẹ̀ yẹn, á domi síbí báyìí. Ibi tẹ́ ń wò yẹn, ó ti dàbí omi bí òjé. Á wá ṣe tínrín tínrín bíi nylon tínrín tínrín ní size ìrẹsì. Ẹ wò báyìí, ó ti di ìrẹsì o. Òun ni o, òun nìyẹn o. Ó ti di ìrẹsì. Òun ló ń kó sí tó ń pọ́n fún yín yìí o. Ó ti di ìrẹsì. Tẹ́ ẹ rí fọ́nrán tó wà níwájú tọmọbìnrin yẹn jẹ ìrẹsì, ihun tó jẹ rèé o. Ihun tó ń jẹ rèé o. Òkú làwọn èèyàn ń kú káàkiri títì báyìí. Ẹ jọ̀ọ́, ẹ fi fọ́nrán yìí ránṣẹ́ sọ́kùnrin àtobìnrin, ọmọdé àti àgbàlagbà. Orúkọ tèmi ò yí padà. Àròpọ̀ eré àyọkú òbí. Ẹnu ẹni la fi ń kọ méje o. Gbogbo ara báyìí. Ẹ pàrìpà.